أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وبارك على محمد وعلى آل محمد ورحم على محمد وعلى آل محمد كما صليت ورحمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa, ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ wa tá a dá, Ọlọ́run dákun ká lọ́pẹ́ fún wa o. Sàlátù wa tá a ṣe, Ọlọ́run kó bá mú bá nàbí ní gbòòrò Madina. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ń bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní man raha minkum munkaran falyughayyirhu biyadihi aw bilisanihi aw biqalbihi. Ó ní wa dhalika ad'aful iman. Ó ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, tẹ́nìkan nínú yín bá rí àṣìṣe kan tí ọmọ ìyá rẹ̀ kejì ṣe, ó ní kó tún àṣìṣe náà ṣe pẹ̀lú ọwọ́ rẹ̀, tó bá jẹ́ pé nǹkan tó lè bá fọwọ́ tún ṣe ni, tàbí kó tún ṣe pẹ̀lú ahọ́n rẹ̀, tó bá jẹ́ pé kó sọ̀rọ̀ dáadáa fún un ní, kó bá yanjú ọ̀rọ̀ tó ní níbi tó ti ní wàhálà, kó bá yanjú rẹ̀ pẹ̀lú ẹnu, kó fẹnu sọ, kó bá fẹnu tún ṣe. Aw bi qalbihi, ó ní tàbí kó máa ṣàtúnṣe yẹn pẹ̀lú ọkàn rẹ̀, kó máa àbòsí, kó dá mọ̀ yàtọ̀ sí òótọ́ láti inú ọkàn, kó máa lè sọ jáde. Ànábì gbà wá láyé rẹ̀. Ó ní àmọ́ dhalika ad'aful iman. Ó ní ìta wíyùn ọ̀lẹ ìgbàgbọ́ ni. Èyí ló ṣokùnfà jíjáde tí mo tún jáde tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Mo ti sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì àbí mẹ́ta síwájú, àtìgbà náà mo ti wá wò pé mi ò ní sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n tó mú mi jáde tí mo fi fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ máa bá mi gbọ́ yìí nígbà tí ẹ bá fi gbọ́ ọ̀rọ̀ tí mo ń sọ délẹ̀. Aya al-Qur'an ba'da a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wa fasbir sabran jamilan. Innahum yarawnahu ba'idan wa narahu qariban. Olúwa ní wa Nabi Muhammad, fasbir, ó ní ṣe sùúrù o, sabran jamilan, ní sùúrù tó dáa gan-an, torí pé inna Allaha ma'a sabirin, Ọlọ́run máa ń bẹ pẹ̀lú ẹni tó bá ṣe sùúrù. Ẹ jẹ́ ká ará Ògbómọ̀ṣọ́ ká ṣe sùúrù dáadáa o, pàápàá jùlọ àwọn mùsùlùmí tá ń bẹ̀ bẹ̀. Òótọ́ òótọ́ ni ó máa jẹ́ bó ti wù kún ó pèntì ẹ̀ pẹ̀lú irọ́ tó, irọ́ irọ́ náà ni ó máa jẹ́ bó ti wù kún ó pèntì ẹ̀ pẹ̀lú òótọ́ tó. Àmọ́ fasbir, ẹ̀yin mùsùlùmí tẹ́ gbàgbọ́ lódodo, ẹ ṣe sùúrù gan o, sabran jamila, ẹ sì jẹ́ kí sùúrù yẹn ó dáa. Àtàpá kínní wa, àtàpá kejì wa, fèsì kan ní nínú Islam l'Ógbómọ̀ṣọ́. Kódà yìí tẹ́ ń bá wa dá sọ̀rọ̀ yìí láti ta, fasbir, ẹ ṣe sùúrù o, sabran jamila, kí sùúrù yín ó sì dáa gan lórí ọ̀rọ̀ yìí. Ẹ má wà emotion about the truth. Ẹ já ṣe sùúrù láàrin ara wa o, torí nínú nǹkan tí ó ti kọ́kọ́ ba ẹ̀sìn jẹ́ tí sì ń bà mí lọ́kàn jẹ́ gbogbo ìgbà tí mo bá rántí ọ̀rọ̀ yìí. Ìmọ̀ ti pọ̀ gánú ayé ní ìsìn, àmọ́ kò síbẹ̀rù Ọlọ́run mọ́. Láyé jọ́hun, gbogbo ètí ń dá wàhálà lẹ̀ láàrin wa yìí, àwọn bàbá òkúra àwọn jókòó, wọn ó sì rí yanjú. Ládùúrò mọ̀ tí wọ́n ń bẹ́nu Ògbómọ̀ṣọ́ ní ìsìn, ládùúrò mọ̀ tí ń bẹ́nu gbogbo Nàìjíríà ní ìsìn, gbogbo àwọn professors, doctors, gbogbo wọn kún ayé, wọn ti kà tí aláìmọye. Mi ò mọ̀ pé kò sẹ́ni tó ní professor tó fi dárọ̀ àtòótọ́ mọ́. Mi ò mọ̀ pé kò sẹ́ni tó gba doctor lórí kéèyàn máa bòsí àti nǹkan tí ì sábòsí. Àmọ́ kí ni pàtàkì ìdí tó mú mi jáde? Fasbir, àtigun kínní ni àtigun kejì, ẹja ṣe sùúrù dáadáa o, sabran jamila, ní sùúrù tó dáa gan-an. Nígbà tó ti nígbàgbọ́ pò tó ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ ṣe sùúrù. Tí wọ́n bá mọ̀ pé wọ́n lọ wà lórí òótọ́, ṣe sùúrù. Tí wọ́n kún kejì náà bá mọ̀ pé wọ́n lọ wà lórí òótọ́, ṣe sùúrù. Má sọ nǹkan tí agbára rẹ̀ ò ní rí kó padà má nígbà tọ́rọ̀ yìí bá yanjú. Má sọ nǹkan tí ó ba nǹkan jẹ́ nígbà tọ́rọ̀ yìí bá kúrò ńlẹ̀, torí kò sí ni ọ̀rọ̀ yìí ó padà yanjú ńjọ́ kan náà ni. Torí pé Al-Qur'ani náà fi hàn pé innahum yarawnahu ba'idan. Àtẹni tí ń ṣàbòsí, àtẹni tí ń sòótọ́, Yarawnahu ba'ida, wọ́n rò bọ́rọ̀ yìí ọ̀rọ̀ tó jìnnà ni, kò lè yanjú mọ́ láéláé. Wa narahu qariba, àmọ́ lójú àwọn Ọlọ́run, ọ̀rọ̀ tó súnmọ́ ni, tọ́lọ́ wọn yanjú rẹ̀ láìpẹ́ yìí. Kí ni pàtàkì dí ọ̀rọ̀ tó mú mi jáde? Gbogbo orú àbòsí táwa mùsùlùmí bá rí ká máa ṣe láàrin ara wa, ẹjá bẹ̀rù Ọlọ́run o, ẹjá fi mọ́ láàrin ara wa o. Ẹnìkankan kọ́ máa mú ọba yìí wọnú ọ̀rọ̀ náà. Ọba wa Ghandi, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n pẹ́ láyé. Tí a bá wá wò pa fẹ́ yí ọ̀rọ̀ mọ́ra wa lọ́wọ́, tá àwọn ń parọ́ yìí pé ọba Ghandi nítorí pé kò fẹ́ràn mùsùlùmí ni, táwọn èèyàn tí wọ́n ń dá sọ̀rọ̀ láti ta náà wọ́n ń dá sí bí ẹni yí pé òótọ́ ni nǹkan tí wọ́n ń sọ. Ṣé ẹ ti gbà wípé mùsùlùmí àti mùsùlùmí náà ní bára wọn jà ni? Sáwọn agun kejì tí àwọn tẹ̀yìn rò pé ọba ń sọ̀pọ́ọ̀tì, ṣé wọ́n yìí ṣe mùsùlùmí má ni tí ẹ fi wá máa dá sí láti ta pé ọba Ghandi ló fẹ́ fi Kìrìsìtẹ́nì, ló fẹ́ fi dojú Islam kọlẹ̀? Irọ́ pátápátá gbáà ni. Ẹ bẹ̀rù Ọlọ́run o, torí pé ẹ fẹ́ sọ àsọdùn, torí pé ẹ fẹ́ rojọ́ káwọn èèyàn ó lè gbà yín wọlé. Ẹ wá wábi tẹ́ ẹ lọ ọ̀rọ̀ mọ́ títí tí ẹ wá rí mọ́, ẹ wá ń lọ mọ́ ọba yìí lọ́rùn. Wàláhì summa billahi ladhi la ilaha illa huwa. Àti gòkínní àti gòkèjì, ẹ máa gbé kọ́sọ̀ kọ́sọ̀ àtọkọ báyìí bẹ́ẹ̀. Àwa la gbọ́ra wa yìí o, àwọn mùsùlùmí la gbọ́ra wa yìí o. Gbogbo rọ́tà bá wa rí ká máa pa, bó ti wù ká pa kọ́ pẹ́ tó, yóò tún jọ kan. Wàláhì, òótọ́ ni ó borí, àbòsí ò ní borí. Nítorí bá ti jẹ́ mọ́tọ́ lọ́hùn, ó lè pẹ́ lójú wa ni, àmọ́ yóò tún jọ kan. Gbogbo rọ́tà bá wa pa láàrin ara wa, gbogbo nǹkan tá a bá ṣe láàrin ara, gbogbo nǹkan tá a bá fẹ́ fi bara wa jẹ́, ẹjẹ́ àjọ mọ láàrin àwa tá a jọ jẹ́ mùsùlùmí, tá a jọ ń parọ́ fúnra wa náà. Ẹ má jà máa mú àtàmọ́ mátàmọ́ débi kó a máa mú ọba Ghandi, a máa mú wọnú ọ̀rọ̀ tí ó kàn. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Fasbir, ẹjẹ́ á ṣe sùúrù, sabran jamilan, ẹ sùúrù tó dáa. Akájú ni ọ̀rọ̀ tọ́lọ́run ti dá sí, ìbẹ̀rẹ̀ rẹ̀ Ọlọ́run mọ̀, ìparí rẹ̀ Ọlọ́run mọ̀, ibi tí ó yọrí sí Ọlọ́run mọ̀. Àmọ́ gbogbo ibi tí ó bá rí, gbogbo ibi tí ó bá yọrí sí, Ọlọ́run sílẹ̀ yẹn alábòsí. Fasubhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.